Padà, ẹ̀yin ará ilé láti ìgboro, mo lérò pé ẹ ti rí nǹkan kan látàrí ohun tí Bùkọ́lá ọmọ Razak tí ó ti kọ́ wa lónìí. Ẹ sì rí bí oríṣiríṣi ṣe ṣẹlẹ̀ ní ìgboro. Mo sì ti lérò pé ẹ gbádùn rẹ̀ pẹ̀lú pẹ̀lú. Ẹ mọ̀ pé mo máa ń sọ wípé kò ní dá ká gbàgbé àṣà àti ìṣe ilẹ̀ wa, kò ní dá ká fọwọ́ sí júwe ilé bàbá wa, torí tí ò dá báyìí, Yorùbá máa ń ní kò dá náà ni kò lórúkọ méjì. Mo sì mọ̀ pé Olúgbénga tí ò fi taratara mọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, òun náà ti kọ́ nǹkan díẹ̀ ńbẹ̀, bó ti jẹ́ pé ó ti yí ọrùn rẹ̀ yìí ti ń wo ojú mi, ṣùgbọ́n èmi báyìí mo ti kọ́lé ságbójú ìní wo ọ̀nà ọ̀dọ̀ Olúgbénga. Ẹ gbọ́, abala tó kẹ́yìn náà ni a wà báyìí, abala bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé mo sọ pé àlejò wa ti wà ní ìkàlẹ̀, nǹkan fẹ́ bẹ fún yín tẹ́lẹ̀ ni, kì í ṣe pé àlejò wa, àwọn àlejò wa yóò yà yín lẹ́nu pé àwọn bíi ti bó o. Yorùbá náà ní sì mọ̀ sọ pé èèyàn kì í já wá dé. Èèyàn méjì ni a gbé wá sí orí ètò lónìí. Kí wọ́n ní nǹkan tí a fẹ́ mọ̀ sọ ní èní, òun náà ni àwọn ohun tí ó lè ṣe okùnfà lílo egbògi olóró àti ọ̀nà àbáyọ sí i. Orúkọ àwọn àlejò wa náà sì ni Akíngbésọ́tẹ̀ Mọ́túnráyọ̀ àti Olúwamọ́dúpẹ́ Elizabeth. Ẹ̀yin àlejò wa, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ rẹ́rìn sí mi, inú mi ń dùn orí pé apá mi ń bí báyìí, èèyàn pupa pàtó òun èèyàn dúdú. Nítorí mi tún fi wá wú ni pé obìnrin làwọn méjèèjì. Olúgbénga, kí ló mú ọ tó wú bá òun? Ẹ̀yin ṣé rí bẹ́ẹ̀ ṣe rẹ́rìn yẹn ń dá mi lọ́rùn. Ẹ kí lẹ jẹ kò fẹ́ mi? Ó yẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látàpá abẹ́ o.
A ṣe yẹn lẹ́yìn ètò.
Lẹ́yìn ètò, èmi nìkan ni o, obìnrin sóbìnrin, àwòràwò, káwọn kan mọ́ dàrin wa rú.
Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ girama, ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, A máa ń kọrin kan pé àtọrọjẹ ni yóò pa lágbájá.
History. Tàwa nígbà Ọlọ́run tiẹ̀ wá aṣọ mi ta, èmi ò jẹ́ lágbájá, ìyìnsì tọrọ jẹ́, ìyìn sọ pé bóyá pé kinní kan mo ní kí náà jẹ kù fún mi, yíyan sì kàn.
Afọláṣà ò mọ ní sùúrù.
Olúgbénga, kí ló kò tún ní ìdákámọ̀jà lójú àwọn aráalé ẹ̀ láti àwọn àlejò? Olúgbénga, tọwọ́ ọmọ rẹ bá sọ kí ní sí ọ.
Ó dà, mo ti gbọ́ gbogbo ohun tó sọ.
Ah, ó dáa báwọn. Ẹ gbọ́ jàre, ẹ̀yin àlejò mi, ẹ jẹ́ kí mi kọ́kọ́ mú ìbéèrè mi látàrí àkòrí wa lónìí wípé kí n kọ́kọ́ darí ẹ̀ sí arábìnrin Elizabeth. Pé jẹ́ kí n kọ́kọ́ béèrè pé nígbà tí a sọ a ní pé àwọn ohun tí ó lè ṣe okùnfà lílo egbògi olóró àti ọ̀nà àbáyọ rẹ̀. Ṣe rí ọ̀nà àbáyọ rẹ̀ yẹn, ká ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ gbé yẹn sí ẹ̀gbẹ́ kan. Ẹ kọ́kọ́ bá mi mú un pé kí ni àwọn nǹkan tó lè ṣe okùnfà lílo egbògi olóró gan?
Àti pé kí wá ní egbògi olóró yẹn gan fúnra?
Ẹ ṣó wá rí bẹ́ẹ̀ mi bá ṣe ń dojúkọ wọn, bóyá kó dojúkọ àwọn, àti wípé èmi kọ́ ló béèrè béèrè torí mi ò mọ̀dí tó fi jọ́nà ọ̀dọ̀ mi ni òun wò, Olúgbénga.
Ọ̀rẹ́ ti yé mi, ọ̀rẹ́ ti yé mi.
Ẹ ṣé gan-an, atọ́kùn. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo àwọn ará ilé tí wọ́n wò wá pé lágbára Ọlọ́run, gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa.
Àbá mi Èdùmàrè.
À ń sọ̀rọ̀ nípa lílo egbògi olóró, a dẹ̀ à ń sọ̀rọ̀ nípa àwọn màjèsín. Kì í ṣe màjèsín nìkan ló ń lo egbògi olóró, àwọn àgbààgbà ń lò, ọmọ kékeré tí ò tíì tó màjèsín míì gan ń lò. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọmọ kékeré ló máa dàgbà di màjèsín, màjèsín ló máa dàgbà di àgbàlagbà. So tá bá wá ń sọ̀rọ̀ nípa kí àwọn nǹkan wo gan ló lè ṣokùnfà ẹ̀, a ti sọ̀rọ̀ nígbà kan pé ohun tí egbògi olóró jẹ́. A sọ̀rọ̀ nípa bí egbògi olóró ṣe ń ṣiṣẹ́ nínú ara, ṣùgbọ́n a wá wò pé kí ló lè fà á, àwọn wo ló lè ṣe okùnfà lílo egbògi olóró. Oríṣiríṣi nǹkan ló lè fà á, ṣùgbọ́n màá mẹ́nu bà nǹkan bíi mẹ́ta. Àkọ́kọ́ tí a lè sọ ni pé ìgbà míì ó ti wà nínú ìran. Á yà yín lẹ́nu wípé báwo ló ṣe di ọ̀rọ̀ ìran. Wọ́n pè ní hereditary.
Àjogúnbá.
Àjogúnbá ní èdè òyìnbó. Ó jẹ́ pé bí a bàbá mú ọmọ gbà, àwòkọ́ṣe yẹn ti wà láti lineage yẹn, láti ìran yẹn wá. So ìgbà mìíràn kì í ṣe pé bóyá nígbà tí èèyàn bá jáde síta kó tó nǹkan bẹ́ẹ̀. So ìran ó wà nínú ìran yẹn, wọ́n dẹ̀ ń gbé lọ bẹ́ẹ̀. Èyí lè ṣokùnfà ohun tó lè fà á. Then àwọn èèyàn tó wà ní agbègbè tí èèyàn bá wà nígbà mìíràn, ó lè ṣokùnfà ohun tó lè jẹ́ kí èèyàn kó máa lò ó. Then ìgbà míì, ohun tó dé bá ènìyàn, ìṣòro.
Pẹ̀lú ipò téèyàn wà.
Ipò téèyàn wà nígbà míì. Ìgbà téèyàn bá ń wá àtúnṣe sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Olóyìnbo wá sọ pé solution.
Ọ̀nà àbáyọ.
Ọ̀nà àbáyọ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Á wá di pé ó wá lọ, ibi tó ti lọ, àwọn tó bá ní àsìkò yẹn, ó lè fà á. Then a tún wá sọ̀rọ̀ nípa àwọn màjèsín, àwọn ọ̀rẹ́ tọ́mọ bá bá ń rìn nígbà mìíràn, ó lè ṣokùnfà. Then ìgbà míì kò tiẹ̀ ní ìdí kan pàtó, wọ́n ń pè ní ignorance.
Àìmọ̀kànmọ̀kàn.
Àìmọ̀kànmọ̀kàn ó lè fà á. Àwọn ọmọdé, àwọn màjèsín, àwọn ọ̀dọ́, ìgbà míì àwọn màjèsín wọ́n á kàn ní nǹkan tí lágbájá ń ṣe yìí, mo fẹ́ dán wò. Ìgbà míì wọ́n á tẹ̀ fẹ́ dán wò ni, wọ́n kàn fẹ́ tọ́ wò, wọ́n fẹ́ mọ nǹkan Tó kí ló ti mo fẹ́ mọ̀.
tó ń rí díẹ̀.
Àìmọ̀kànmọ̀kàn nígbà mìíràn ó tún máa ń ṣe.
Tọ́, Bóyá kó wá béèrè ìbéèrè tí ẹ sí.
Ìbéèrè mi wá dá lórí pé lílo egbògi olóró yìí láàárín àwọn Àmàjèsín ìsìn yìí, ṣé ẹ lérò pé bóyá torí àwọn ti sọ pé bóyá àjogúnbá, a lè mú lọ sí abẹ́ pé bóyá bíi tábà fífín, bóyá tí wọ́n bá lọ́wọ́ àwọn òbí wọn, ṣé ẹ̀yin ò tún lérò wípé báyé ṣe ń lọ, àwọn nǹkan ayélujára táwọn èèyàn ń wò tún jẹ́ nǹkan tó tún ṣokùnfà, àbí kí ni ojú wo tẹ́ fi wò?
Màjèsín. Ẹ ṣé olóòtú. Wọ́n ní pé bígbà bá ṣe ń lọ náà lèèyàn ṣe máa ń lọ.
À ń tọ́.
Nítòótọ́, a ò lè máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ṣokùnfà ká má sọ̀rọ̀ nípa
Bí ọ̀làjú.
íńtánẹ́ẹ̀tì, ọ̀làjú, ẹ̀rọ ayélujára. Nítorí pé láyé ìsín, ẹ̀rọ ayélujára jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti di káàkiri.
Tó di tọ́rọ́ fọ́nkálé.
Ó di tọ́rọ́ fọ́nkálé. Definitely, àtọmọdé àtàgbà ló ń wọbẹ̀ táwọn nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ inú ẹ̀, gbogbo wa náà là ń wò. So tá bá wá ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣokùnfà ẹ̀, àá wá sọ pé ok, ẹ̀rọ ayélujára yìí, báwo la ṣe wá ń lò? Bá a bá ṣe ń lò, òun lá determine nǹkan tó ń ṣe, nǹkan bá òun lá determine bá a ṣe máa Hùwà sí.
hùwà sí.
Ibo la máa ń lọ lórí ẹ̀?
Pé bá a ṣe ń lò nǹkan ni ó fa bí a ṣe mọ̀ hùwà sí.
Ibo la máa ń lọ lórí ẹ̀rọ ayélujára? Kí la máa lọ ń ṣe níbẹ̀? Wọ́n la sọ pé àwọn ìdí tá a fi àwọn egbògi olóró tá à ń lò wọ̀nyí, àwọn factors yẹn, gbogbo ẹ̀ náà, tá a bá ń sọ pé ẹ̀rọ ayélujára, báwo la ṣe ṣe, kí la àwọn parents wa, Àwọn òbí wa, á sì tún padà sílé.
Àwọn òbí wa. Tọ̀.
Á sì padà sílé o. Torí tá a bá wò, báwo la ṣe kọ́ àwọn ọmọ wa bá ṣe lo ayélujára, bá a bá ṣe kọ́ ọmọ bá ṣe lo ayélujára lá òun lá ṣokùnfà nǹkan tá lọ wò tó bá dé ayélujára.
Ẹ má wàá bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, àlejò wa. Ẹni wípé á padà sí ọ̀dọ̀ àwọn òbí wa wípé bí wọ́n bá ṣe kọ́ wa ní àti lo ẹ̀rọ ayélujára, pé òun ló máa wá ṣokùnfà nǹkan tí a sọ pé à ń fi ẹ̀rọ yìí ṣe. Ẹ tún wá jẹ́ ká wò lọ́dọ̀ àwọn ẹlòmíì tó jẹ́ wípé àwọn ọmọ wọn ń lo egbògi olóró, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára yìí kò tiẹ̀ yé àwọn òbí wọn rárá, tó jẹ́ wípé àti àlùdé àti àpàdé rẹ̀ kò yé wọn. Bó láṣẹ sọ ọ̀rọ̀ títí wọn sí?
Àwọn other factors nìyẹn.
Apá kan tún nìyẹn.
Àwọn ti environment, ó lè jẹ́ àwọn ti agbègbè, àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, iléèwé tó ń lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ní tó túmọ̀ sí pé irú àwọn yìí wà lè dá lórí àwọn òbí
Àkórí mi nìyẹn. nìkan.
Tọ́ ẹ fẹ́ mẹ́nuba nǹkan kan ní apá abẹ́hùn.
Nípa ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ wípé àwọn òbí tí ò mọ̀ nípa ẹ̀rọ ayélujára, tàdé wọ́n sọ pé kí ojúṣe òbí nípa láti lè wo báwọn ọmọ ṣe ń lo ẹ̀rọ ayélujára.
lo ẹ̀rọ ọ̀hún.
Nígbà mìíràn tó tọ́, àwọn òbí lè má mọ̀. Àwọn òbí, kì í ṣe gbogbo òbí ló mọ̀ nípa ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n gbogbo òbí ló mọ̀ wípé nǹkan kan wà tó ń jẹ́ ẹ̀rọ ayélujára. Àwọn tá a bá lè sọ̀rọ̀ nípa ẹ̀rọ ayélujára, gbogbo wa la mọ̀ wípé ohun tó dáa àti eléyìí tí ò dáa ó wà nínú ẹ̀.
ló
Bá a ṣe wá síbí lẹ́nìí, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àtẹni tó mọ̀ nípa ayélujára àtẹni tó mọ̀ nípa ayélujára, wọ́n ń wò wá, wọ́n ń gbọ́ wá. Tó wá definitely, irú òbí bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó sọ fún ọmọ ẹ̀ wípé ọmọ mi, nǹkan tó dáa wà nínú ẹ̀rọ ayélujára, ohun tí ò dáa ó wà nínú ẹ̀rọ ayélujára. Iṣẹ́ náà ó sì padà wà lọ́wọ́ òbí.
Ní tó túmọ̀ sí pé kì í ṣe dandan pé ó dìgbà tóbi bá nípa ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá tún fi ń bọ́ ọmọ ìyún náà ṣe pàtàkì tọ̀.
tó bá lè mọ̀ nípa ayélujára. Kò sẹ́ni tí ò wá sọ.
Tí a bá ti wá sọ pé títí torí ẹ mọ̀ pé àwọn sọ lẹ́ẹ̀kan wípé ọ̀nà míì ní ti pé tá a bá ní ká gbé ti òbí sí ẹ̀gbẹ́, yàtọ̀ sí pé iṣẹ́ tí òbí ní láti ṣe ní apá abẹ́hùn, àwọn wo gan ló tún ní iṣẹ́ láti ṣe lórí ọ̀rọ̀ tí a ti ẹ̀ ń sọ yìí?
Ẹ ṣe àtọkùn. À ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà tí àwọn ọmọdé fi ń mu egbògi olóró. Gbogbo wa la níṣẹ́ láti ṣe.
Tọ̀.
Mo níṣẹ́ láti ṣe, ẹ̀yin media níṣẹ́ láti ṣe.
Lọ́nà wo?
Lọ́nà wo?
Kí n bẹ̀rẹ̀ lórí ẹ̀yin media.
Tọ̀.
Bá ṣe jòkó síbi, àwọn tó ń wò wá wọ́n pọ̀. Àwọn tó máa tún sọ fún àwọn èèyàn tó wò wá wọ́n tún pọ̀. So iṣẹ́ tí media ń ṣe, ẹ mọ̀ pé báyé ṣe ń lọ ló ṣe yẹ ká ṣe máa tọ̀ ọ́. Tá a bá sọ̀rọ̀ nípa media lénìí, àwọn olóyìnbó wá sọ pé information, àwọn ọ̀rọ̀, àwọn ìròyìn, àwọn tó máa ń jáde láti media nígbà míì, ó máa ń ran èèyàn lọ́wọ́ láti mọ ohun tó tọ́ àti èyí tí kò tọ́ láti máa ṣe. Ẹ̀yin media, iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ó pọ̀, ẹ dẹ̀ sì tún máa ṣe síwájú sí i, torí bẹ́ẹ̀ tẹ́ bá wo technology láyè sí, tẹ́ bá ṣe fóònù kan síta, wọ́n á ní X1, tó bá dọ̀là wọ́n á ní X2, tó bá dọ̀là wọ́n á ní X3. Ó ń increase ni. Tó bó bá ṣe ń increase yẹn náà lẹ́yìn media gbọ́dọ̀ ṣe máa increase information yín nípa lílo egbògi olóró àti nípa àwọn ohun míì tó yẹ kí àwọn èèyàn kan mọ̀ níta. Kí ni mò ń sọ? À ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan wo ló máa ń ṣokùnfà ẹlòmíì. Mo sọ̀rọ̀ nípa ignorance, àìmọ̀kan lẹ́ẹ̀kan. Tá a bá sọ̀rọ̀ nípa àìmọ̀kan, tí media bá lè sọ, tó bá yẹ pé wọ́n ti sọ pé nǹkan báyìí ò dáa, bó jẹ́ orí tẹlifíṣàn, bó jẹ́ orí amóhùnmáwòrán ni, bó jẹ́ orí pépà ni, wọ́n á ti kà á, wọ́n á ti gbọ́, bó jẹ́ wọ́n á ti mọ̀ pé ah, nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe yóò dáa o. Àwọn ọmọ náà wọ́n á súnra kì. So media, ẹ níṣẹ́ láti ṣe, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ báyìí nípa àwọn factors tó ń fà á, àwọn ọ̀nà, àwọn ohun tó ń ṣokùnfà lílo egbògi olóró. Mo mẹ́nu bà ìran lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká mú láti bẹ̀. Mo sọ̀rọ̀ nípa ìran pé bí alátorí bàbá, bí alátorí ìyá, bí alátorí tó bá yẹ pé ọmọ kékeré tó ń dàgbà tó ti gbọ́ nílé ẹ̀kọ́, mo sì ń lọ, kì í ṣe media nìkan ló níṣẹ́ láti ṣe, àwọn tíṣà wọn, àwọn olùkọ́ wọn, àwọn counselor wọn. Olófin jẹ́ pé tí wọ́n rí secondary school, wọ́n máa ń ní guidance counselor. So àwọn counselor wọn, wọ́n níṣẹ́ láti ṣe.
Nímọ̀ràn.
Ẹ mo tún wá lọ, mo tún wá yà bàrà báyìí nípa àwọn guidance counselor yẹn. Mi ì bá èèyàn kankan jẹ́, ṣùgbọ́n ìgbà míì gan-an, kí ni ìwà tiwọn sí àwọn ọmọ yẹn tó fi jẹ́ pé tó bá bá wọn sọ̀rọ̀ kán fi lè gbọ́? Ìwà lágbára, ìhùwàsí wa, ìsọ̀rọ̀ sí wa, ìrìn sí wa, ìṣesí wa, ó lágbára. So àwọn dẹ̀ náà yàn wọ́n dídì lọ ń kọ́ iṣẹ́ yẹn nílé ẹ̀kọ́ ni. Kí ló dé tó fi ń kọ́? Káyé lè tùbà. À ń pè nǹkan ní mental health. Ṣé rí, torí bá ń fọyàn, tí èèyàn bá ríyàn báyàn sọ̀rọ̀ pé pẹ̀lẹ́, orí tó ń fọ́ ẹ á lọlẹ̀, fọkàn ẹ balẹ̀. Ṣé rí, orí yẹn kó tó lóògùn á lọlẹ̀. Ṣùgbọ́n tó wá di pé orí fọyàn, ẹ̀yàn tó sọ pé ẹ ṣèbí wọ́n ló lọ ṣeré pátó jẹ́ kó orí fọ́ ẹ, ẹ orí ò tí fọ́, bó lògùn orí yẹn lè má lọ. So ṣé àwọn guidance counselors, ṣé wọ́n mọ iṣẹ́ wọn níṣẹ́? Factors tó ń fa kinní yìí ó lágbára díẹ̀. Nǹkan tẹ̀ tí ẹ̀ rò pé ó ní meaning, nǹkan tẹ̀ tí ẹ̀ rò pé ó yẹ kó lè fà á, ó ló máa ṣokùnfà ẹ̀. Á wá di pé ọmọ tó ṣe ọmọ dáadáa tẹ́lẹ̀, gbogbo èèyàn ń fojú wò ọmọ yìí, ó lè máa ronú, ó sì lè máa wo bàbá ẹ̀ gan. Ẹ máa wá wò ó, ó lè máa wọ pé kí ló ṣe bàbá mi ti ẹ̀ mú kínní gan, Kò máa mú. Ibi tó bá ti ń ronú gbà míì, ọ̀rẹ́ ẹ̀ tún lè, ó tún lè pàdé ọ̀rẹ́ kan. Ọlọ́run sọ pé, "Ọ̀ ṣèbémi náà mú nǹkan fẹ́ yẹ kó mọ̀ tẹ́lẹ̀ ni, daddy ẹ̀ tiẹ̀ ń mú, ó ṣe taste ẹ̀." Ṣùgbọ́n tó yẹ pé irú guidance counselor tó wà nínú ilé ẹ̀kọ́ yẹn, wọ́n ti fi ẹ̀kọ́ kọ́ wọn pé àwọn factors lélẹ̀, àwọn ọ̀nà téèyàn lè gbà ṣe kínní lélẹ̀, ọmọ á ti mọ̀. So àwọn olùkọ́ ilé ẹ̀kọ́, wọ́n níṣẹ́ láti ṣe, media wọ́n níṣẹ́ láti ṣe, agbègbè tí àwọn ọmọ yẹn wà wọ́n níṣẹ́ láti ṣe, àwọn olórí ìlú wọ́n tún níṣẹ́ láti ṣe.
Ìjọ Ọlọ́run.
Ìjọ Ọlọ́run wọ́n níṣẹ́ láti ṣe.
Àwọn counselor tí ẹ mẹ́nubà yìí, tá bá ní ká kó ìdá 10 èèyàn sílẹ̀, tipátipá la fi rí ìdá 4 tó jẹ́ pé ó tiẹ̀ mọ̀ nípa ẹni tó tiẹ̀ ń jẹ́ counselor, pé bóyá ẹnìkan tiẹ̀ báyàn sọ̀rọ̀ nípa ìwàsí àti ìṣe pé bóyá tá báyàn dámọ̀ràn nípa ìwà tí èèyàn bá ń hù.
Àwọn olùdámọ̀ràn.
Nínú ìdá 10, agídí la fi rí ìdá 4 ní àwùjọ wa yìí.
Bẹ́ẹ̀ni.
Kódà ká tiẹ̀ fi ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ yunifásítì tẹ ní wọ́n tiẹ̀ ń kàn dín lọ́n ka ẹ̀kọ́ bí wọ́n ṣe ń báyàn ní dámọ̀ràn, tó yẹ pé ní ilé ẹ̀kọ́ yẹn gangan a ní àwọn tó ń kọ́ wọn tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn, tó yẹ pé nǹkan tí wọ́n ti mọ̀ nípa ẹ̀ táwọn gangan lè gbà yàn nímọ̀ràn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ tí wọ́n bá kó ìdá 10 wọn jọ, agídí la fi rí ìdá 10 tí a sọ pé òun fẹ́ lọ bá wọn láti gba ìdámọ̀ràn.
Pé bá ṣe ń gba èèyàn nímọ̀ràn.
Ká tó wá bọ́ sí orí ìgbà tẹ́ sọ pé àwọn nǹkan tó lè ṣokùnfà tí wọ́n fi ń lo egbògi olóró. Tá a bá wo àwọn tó ń ṣe sìgá jáde pẹ̀lú bó tún ṣe ń kọ́ sí lára pé ó lè gé ẹ̀mí rẹ̀ kúrú.
gé ẹ̀mí rẹ̀ kúrú.
Síbẹ̀ la ṣe rí tí wọ́n tún tà tó yẹ pé ìjọba gan ṣé wọ́n á láwọn ò rí ni tí wọ́n á ti á fi sọ pé bóyá àwọn fẹ́ kásẹ̀ rẹ̀ kúrò nílẹ̀ rárá.
Ní tó túmọ̀ sí wípé láàárín òun pé iṣẹ́ kí ni ó yẹ kí ìjọba ṣe ní irú àárín yìí.
Iṣẹ́ kí ni ó yẹ kí ìjọba ṣe àti pé Nípa ti ìjọba ni ìbéèrè alákọ̀ọ́kọ́ yẹn dá lé lórí. Tí alákọ̀ọ́kọ́ tó wá jẹ́ fún ti àwọn olùdámọ̀ràn yẹn, counselor, báwo ni wọ́n ṣe fẹ́ ṣé ká sọ pé kíjọba ràn wọ́n lọ́wọ́ ni àbí àwọn gangan ni wọ́n á máa wojúlé sójúlé?
Báwo la ṣe ṣe iṣẹ́ wọn tá a fi máa ṣe dáadáa bó ṣe tọ́ àti bó ti yẹ?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe àtọkùn. Tòótọ́ ṣé rí ìbéèrè méjèèjì tẹ́ béèrè yìí, ọ̀dọ̀ ìjọba ló ṣì padà lọ.
Tó.
Ṣé rí, wọ́n ní bẹ́ẹ̀gùn ẹni bá ń jó orin, orin a máa yá ni. Ṣé rí, tá bá fẹ́ yẹ kí àwọn tó tọ́, mo sọ nǹkan lẹ́ẹ̀kan, mo ní ìwà oníkálukú yàtọ̀, ṣùgbọ́n a mọ bí ìlú ṣe rí báyìí. Ẹlòmíràn gan kò tí ì dára ẹ̀ lẹ́kọ̀ọ́ tán, oríṣiríṣi ìṣòro ló wà ńlẹ̀ fún un, ó dẹ̀ jẹ́ olùdámọ̀ràn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ àwọn olùdámọ̀ràn tí mo mọ̀ tó wà lágbègbè tí mo ti pàdé ní secondary schools, ní tertiary institution tó wà ní ilé ìwé ẹ̀kọ́ gíga tó Àti ilé ìwé girama tó wà ní agbègbè tí mo wà.
Àti ilé ìwé girama.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bí gbogbo ìlú ṣe rí, bí gbogbo ohun ṣe ń ṣẹlẹ̀, wọ́n sì ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ìjọba níṣẹ́ láti ṣe because láti lè máa san owó àwọn òṣìṣẹ́ wọn déédéé, ìyá jẹ́ kó rí yá wọn, á jẹ́ kó rí yá fún wọn láti lè máa ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Lílo egbògi olóró kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe nǹkan tó dáa. Tó bá ti dénú ara, iṣẹ́ tó máa ń ṣe kì í ṣe iṣẹ́ tó jẹ́ pé èèyàn lè yẹ kó gbàdúrà ẹ̀, because ẹnìyàn á ṣẹ̀wá mọ̀ pé ó dàbí ẹni tó lo oògùn oorun, oògùn tó ń múyàn sùn. Nǹkan tèmi ti lo oògùn oorun rí, ah, mo fẹ́ sùn, bí èèyàn sùn bí ọjọ́ 3, èèyàn fẹ́ lò. Téèyàn bá lò ó tán, tẹ́ ẹ̀ bá lò, ṣé pé irú àwọn ọmọ oògùn oorun míì, wọ́n máa ń ní àwọn substance bẹ́yẹn tó máa fi ń ṣe é.
Bẹ́ẹ̀ni.
But àwọn yẹn, wọ́n ti go through processes. Ṣé tẹ́ bá lo oògùn oorun, tó wáyé pé ẹni tí ò kì í sùn, tó yá ní very chronic headache, tí ò kì í sùn, tó wá lo bíi bí a lo bíi, ẹ má yẹ kí n dárúkọ oògùn kankan, tó wá lo oògùn oorun, ṣé tẹ́ bá lo oògùn oorun yẹn tán, tẹ́ bá fi máa lò ó lénìí, ẹ lè sùn bí ọjọ́ 3, ẹ lè sùn látẹ̀ní dọ̀túnla gan.
Tọ́.
Ṣé tẹ́ bá ti jí, ẹ tún ní lè sùn mọ́. A tó di pé tó bá jẹ́ ẹyọ kan lẹ lò lánàá, ẹ fẹ́ lo méjì.
Á wá di pé a máa pọ̀ sí i.
Tó bá wá yá, tẹ́ ẹ bá tètè fi sílẹ̀, ọ̀tẹ̀ lọ wá nǹkan míì lò, ó lè wá di pé ẹ tiẹ̀ ní lè ṣe Láì jẹ́ pé ẹ lo oògùn, tẹ́ ẹ bá ti lò, ẹ ní lè sùn mọ́.
Tẹ́ bá ti Ẹ jẹ́ kí n ṣe kọ́kọ́ fi owó àti ọmọ dín yín lẹ́nu náà, torí tí n bá fẹ́ ja dídín dín yín lẹ́nu, ẹ jẹ́. Mo sì mọ̀ pé ẹni fẹ́ jẹ owó àti ọmọ. Ẹ̀yin aráalé, òun náà ni ẹ gbọ́ tí a ti ń yànnàná látàárọ̀, tí a sì tún mọ yànnàná rẹ̀ lọ, torí wọ́n ní ó kù ó kù báyìí ní ìbọn ró. Ṣùgbọ́n èmi wá máa ń sọ wípé kò ní dáa kí itọ́ gbẹ lẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ rèé mu mi. Ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire, ní ìkànnì Kaftan Television náà ni ẹ wà. Abala tí a sì wà náà ni àwọn ohun tí ó máa ń fà á tí àwọn èèyàn fi ń lo oògùn olóró àti ọ̀nà àbáyọ, tí àwọn àlejò wa méjèèjì tí wọ́n sì ti ń bá wa yànnàná rẹ̀ bọ̀. Ẹ tètè wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká jọ máa bá ètò lọ. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń sọ tẹ́lẹ̀ wípé ó ti máa wá fẹ́ di mọ́líkì tó fi jẹ́ pé tẹ́ni òun ò bá lo
Tí ò bá ti oògùn jẹ.
So ìdí Ohun tó yẹ jẹ́ kí n yànnàná nǹkan tí mo yànnàná yìí ni pé ọ̀dọ̀ àwọn guidance counselor mò ń lọ, iṣẹ́ wọn. Òun ló fi jẹ́ pé àwọn guidance counselor yẹn, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó lágbára ni. Ìgbà mìíràn wọ́n á fi gbogbo nǹkan tí wọ́n sílẹ̀ láti lè jẹ́ kí, because a nílò wọn, a nílò wọn, because láì jẹ́ pé àwọn èèyàn mọ ìdí tó fi jẹ́ pé wọn ò lílo egbògi olóró yìí pé kò dáa. Ó lè ignorance nígbà míì, àìmọ̀kan, ó lè jẹ́ kéèyàn kó ṣe nǹkan míì. Ìlú tí ò bá sófin, Kò sẹ́ṣẹ̀.
kò sẹ́ṣẹ̀.
Ṣùgbọ́n ohun tá a bá ti mọ̀, á sá fún. Ìdí tá a fi nílò àwọn guidance counselor nìyẹn. Ìdí tá a fi nílò ìjọba kán jẹ́ kán máa ṣe kóríyá fún wọn, kán lè máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Tọ́ ẹ ṣe rí ìbéèrè tó ń jà lọ́kàn mi, ó pọ̀ tó ń jà ràìnràìn, ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi kọ́kọ́ mu ní apá bíbá yìí pé ní ìwòye tí yín jẹ́ tí ẹ lérò pé ní orílẹ̀-èdè tí a wà yìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ pé ṣé àwọn olùdámọ̀ràn pọ̀ tó bó ṣe yẹ kí wọ́n tó ní orílẹ̀-èdè tí a wà yìí?
Ẹ ṣe atọ́kùn. Lórí ọ̀rọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti pé lórí egbògi olóró àti ìwà tí kò tọ́, àwọn wọ́n ń pe kinní ẹ̀ lóyìnbó, ẹ má bínú, wọ́n ń pè láwọn behavioural scientist, àwọn tó jẹ́ pé wọ́n pọ̀ oríṣiríṣi. A lè rí, a rí oríṣiríṣi ní ìpele nípele.
Tọ́.
Mi ò ní, mi ò bóyá kí n sọ ní English, mi ò mọ Yorùbá. A rí àwọn neurologist, a láwọn psychologist, a láwọn guidance counselor, a ní àwọn clinical psychologist, a láwọn social psychologist, a ní psychiatrist, a láwọn guidance, a láwọn gynecologist, because when it comes to tó bá ti di ọ̀rọ̀ ìfipábánilò, a nílò àwọn gynecologist. So àwọn oríṣiríṣi akọ́ṣẹ́mọṣẹ́ wọ́n pọ̀ tó jẹ́ pé tó bá fẹ́ ṣe irú iṣẹ́ yìí, wọ́n á jọ fọwọ́sowọ́pọ̀ ni.
Kì í ṣiṣẹ́ èèyàn kan.
Kò lè jẹ́ nítorí Nítorí ìdí tí èèyàn fi ń hùwà kò tọ́, ìdí téèyàn fi ń mu egbògi olóró, ìdí téèyàn fi ń ṣe nǹkan tí ò tọ́ láàárín ìlú kò lè jẹ́ ìdí ẹyọ kan.
Kò ṣe pé ti ìpele èèyàn kan.
Tọ́ ẹ fún ìyún kó tó di pé màá béèrè ìbéèrè tí mo fẹ́ bi wọ́n. Ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan nígbà tí wọ́n sọ̀rọ̀ lọ wípé iṣẹ́ wà lórí àwọn olórí ìjọ náà. Bíi kí ni nǹkan tí ó yẹ kí àwọn olórí ìjọ náà káwọn náà tún ṣe?
Ẹ Ṣe ibi tá à ń lọ gangan nìyẹn.
Tọ́.
Àwọn olórí ìjọ nílò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọ̀nyí ká lè jọ ṣe, ká lè rí result tó yẹ ká rí,
Lọ́nà wo?
Èsì.
èsì tó yẹ ká rí. Tí ìjọba ń gbàdúrà pé ká yí ọmọ kó dáa, a ní fi àdúrà dàbí ọ̀pá kan tó ń gbélé ayé ró, èkejì dàbí ìgbésẹ̀ tá a gbé tá ìyá fi gún régé. So tá a bá ti ń gbàdúrà pé kí ayé ọmọ kó dáa, a nílò láti, ìjọ nílò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ìlú nílò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ìjọba nílò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Níbi tí tìjọba ti jáde ni pé ẹ mọ̀ pé Nàìjíríà tá a wà yìí, àwọn guidance counselor wọ́n pọ̀ o, torí school tí mo ti ṣe tán, wọ́n máa ń produce more than 1,000 per year.
Ìyẹn ẹgbẹ̀rún lọ́dún kan.
Ẹgbẹ̀rún 1,000, ju 1,000 lọ.
Ní ọdún kan nìkan.
Ní ọdún kan, ká tó wá sọ àwọn schools wa tó kákàkiri. So nípa ti pé wọ́n pọ̀, wọ́n pọ̀, ṣùgbọ́n kí là á lè fi ró wọn lágbára? Kì í ṣe owó nìkan. Wọ́n máa ń pè àwọn kinní kan ní seminar.
Báyé bá ṣe ń lọ níbi tá a ti bẹ̀rẹ̀ yẹn, àwọn iṣẹ́ ìtẹ̀síwájú wo ló ti yẹ ká mọ̀ sí? Àwọn iṣẹ́ wo ló ti yẹ ká ṣe so that gbogbo ìwà kò tọ́ yìí tá tún fi lọlẹ̀ láàárín ìlú? Ibi tó ti jẹ́ pé àtijọba àti ìlú àti ìdílé àti ìyá àti bàbá, gbogbo wọn nílò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọ̀nyí.
Láti ti ọwọ́ ìwà ìbàjẹ́ ìbọlẹ̀.
Ṣé tí ẹ rò
Olúgbénga, mọ̀ bínú jọ̀ọ́, jẹ́ n sáré ju ìbéèrè yìí sí àlejò wa kejì. Fún ẹni wípé gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yìí náà ni ó yẹ kó wà ní àwùjọ. Ẹ wá jẹ́ ká wò ní abala tí bíbá ìtọ́ pé ẹlòmíì kan rò pé bóyá ó ní oríṣiríṣi kan, torí ẹlòmíì oríṣiríṣi nǹkan ló ń jà rìnrìn nínú ọpọlọ rẹ̀ tó jẹ́ òun ló máa ń tì wọ́n, tó wá jẹ́ pé wọ́n á wò pé ìtí máa fi sọ síta kí n kúkú fa kinní yìí. Ẹlòmíì bóyá tó bá ti fa èyí tóun fà, bóyá yóò sùn ní, tàbí bóyá yóò tiẹ̀, torí ẹlòmíì ẹ̀ rí tó kò ní jọ pé bóyá ó fẹ́ máa ṣe bí dìdìrìn àbí nǹkan tó jẹ́ pé á ṣàkọjókòó látàrí ìfàkúfà bí ìmukúmu tí ó ti mú ìtó máa ti sọ ẹni yẹn di nǹkan míì.
Láti sọ di nǹkan míì.
Ẹ wá jẹ́ ká wo ẹlòmíì tó máa rò wípé tí n bá kúkú ní mo lọ bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùdámọ̀ràn yìí, àmọ́ bóyá wọ́n tiẹ̀ máa fi ọ̀rọ̀ èèyàn bí máa ṣàbòsí, àbí bóyá ẹnì kejì pé bóyá yóò mọ sọ ọ̀rọ̀ mi, nǹkan àṣírí tí mo bá sọ fún ẹlòmíì.
Wọ́n tiẹ̀ máa fi lẹ́nu kejì.
Ǹjẹ́ ẹ tiẹ̀ lérò pé bóyá ẹlòmíì tiẹ̀ lè mọ larú nǹkan bá òun kọjá?
Àwọn tó ń larú nǹkan báyẹn kọjá gan pọ̀. And ìdí tó fi ń larú nǹkan báyẹn kọjá, ṣé mọ̀, ìrírí làgbà. Tàbí téèyàn bá ń sọ̀rọ̀, tẹ́ bá rí èèyàn tó jókòó tó ń sọ̀rọ̀ nípa nǹkan, ó ní nǹkan tó ti rí, ó ní nǹkan tó ti gbọ́, ó ní nǹkan tó ti ṣẹlẹ̀ lágbègbè rẹ̀ níbẹ̀ kó tó di pé a máa yànnàná irú nǹkan bí eléyìí. Àwọn tó ń ṣẹlẹ̀ sí pọ̀. So ìdí tó fi jẹ́ pé àwa tó wà lágbègbè wọn, a níṣẹ́ láti ṣe. Ṣé rí, mo ń wò yín báyìí, mi ì mọ̀ nǹkan tó wà lọ́kàn yín. A dẹ̀ máa rẹ́rìn síra wa. Àmọ́ nǹkan tá a gbé kúrò nílé, àmọ́ nǹkan tá a padà tá a máa lọ bá nílé. Bẹ́ẹ̀ ló ṣe wà lọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń fa kínní. Ẹlòmíì gan ti ń kú lọ. Ẹlòmíì ti ń kú lọ, ìfun ẹ̀dọ̀ ẹ̀ ti dúdú tán, ṣùgbọ́n kò sí. Ó ní ìṣẹ̀lẹ̀ kan gbà yẹn, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ikú mà lélẹ́yìí, ó máa ti ń kú lọ, dókítà ti sọ pé kó má mú kínní mọ́, ṣùgbọ́n ẹ wá mọ ìṣòro tó ní. Tó bá tiẹ̀ kúrò lọ́dọ̀ dókítà, tó bá kúrò lọ́dọ̀ kánsẹ́lọ̀, tẹ́ni tó nífẹ̀ẹ́, tó yẹ kó nífẹ̀ẹ́ sí jù. Mo sọ̀rọ̀ kan nígbà kan báyìí, mo sọ pé nípa ìfẹ́, tí ò bá fìfẹ́ bá lò, ọgbẹ́ ọkàn ló máa ń jẹ́. Ṣé rí ìfẹ́ tá à ń sọ, ó mú mi fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àyájọ́ ọjọ́ olólùfẹ́ tó ń bọ̀ lọ́nà yìí. Ṣé rí àwọn ọmọ yẹn, gbogbo wọn ti oníkálukú ló ń wo bí àyájọ́ ọjọ́ olólùfẹ́ yìí ṣe máa rí, báwo la ṣe fẹ́ lò ọjọ́ yẹn, báwo ló ṣe fẹ́ jẹ́. Kéèyàn tó lè sọ pé òun lọ sọ́dọ̀ kánsẹ́lọ̀, pé kánsẹ́lọ̀ bá òun sọ̀rọ̀, pé òun gbọ́ nǹkan tí kánsẹ́lọ̀ sọ, á jẹ́ wípé ẹnìkan wà tó bá kúrò ńbẹ̀, bí ìyá ẹ̀ ló nífẹ̀ẹ́ sí jù lọ, tí ìyá ẹ̀ yẹn kò bá ì tí ì sọ nǹkan tó yẹ kó gbọ́ fún un, àti yípadà ṣòro. Á ṣòro. Mi ò sọ̀rọ̀ torí pé mo kàn ń yànnàná, mo sọ torí ìrírí ni. Á ṣòro because Ẹ mọ̀ kéèyàn jókòó báyìí kó máa sọ fún yín pé mi ò lè fi sílẹ̀, èmi náà ti mọ̀ pé màá kú, ọjọ́ tí n bá ti kú, mo lọ nìyẹn.
Ìrírí sì làgbà.
Ọmọ tí ò tó fi díẹ̀ lé lọ́gbọ̀n ọdún, wọ́n gbé x-ray fún báyìí, ó rí i pé ẹ̀dọ̀ ti dúdú tán. Ṣùgbọ́n ẹ wá bèrè lọ́wọ́ pé kí ni ìdí tó fi jẹ́ pé kánsẹ́lọ̀ gan ò lè kánsẹ̀lẹ̀ kó yí padà, nítorí wípé ẹni tó yẹ kó fi ìfẹ́ bá lò kò sí ń bẹ̀. Kì í ṣe pé ó kú o. Ẹ mọ̀ kó kéèyàn máa wo pé ẹni ló yẹ kó máa bá mi sọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí, ẹni ló yẹ kó máa sọ nǹkan tó yẹ kí n gbọ́, Ẹni ló yẹ kí ó pè mí ṣàkíyèsí.
Kó máa pèèyàn sákìyèsí.
Ṣe rí tí nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ọba ó sọ̀rọ̀, ẹnìkejì mi sọ̀rọ̀ nípa ìpìlẹ̀. Ẹ rí, òun ló fi jẹ́ pé táwọn fẹ́ ṣe operation, táwọn fẹ́ ṣe surgery fún yàn ní tíátà, ẹ rí pé àwọn dókítà pọ̀ síbẹ̀, eléyìí tó mọ̀ nípa ọkàn, ẹni tó mọ̀ nípa inú, wọn gbogbo wọn á wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ níṣẹ́ wọn.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwa náà tó yẹ pé a lọ ń bá wọn, a lọ ń mọ àwọn tó ń ṣe kinní, la fẹ́ jẹ́ kí kinní yẹn kó dẹ́kun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ níṣẹ́ wa.
Ṣẹ́rí, kí ó tó di pé a máa tẹ̀síwájú fún ọ̀rọ̀ tí ẹ sọ nísìn, mo máa fẹ́ kẹ́ bá mi gba àwọn bóyá bíi òbí tó jẹ́ pé tán bá ti rí i pé bóyá ọmọ wọn ń fàfàkùfà ní àbó mu ìmukúmu ní tó yẹ kí wọ́n fi ìfẹ́ bá a sọ̀rọ̀, tó jẹ́ bí ariwo pé ah, ó fẹ́ borúkọ ẹbí jẹ́ ni, ṣé wọ́n nìkan lọ́mọ ní kinní kan kinní kan, tàbí tẹ́lómi àtún máa ṣẹ́ ìpè fún ọmọ. Mo fẹ́ kí ẹ bá mi gbà wọ́n ní ìyànjú ní apá abẹ yẹn.
Ẹ ṣe atọ́kùn. Fún àwọn òbí tí wọ́n wò wá nílé, ṣe rí, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé wọ́n máa ń sọ̀kan wá ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú ni èrè ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bí ọfà ti rí lọ́wọ́ alágbára, wọ́n ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọmọdé rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, mo sọ nǹkan, mo ní àwọn ọmọdé tí à ń tọ́ yìí, téèyàn bá wò wọ́n nígbà míì, wọ́n á ṣe nǹkan tó burú, wọ́n ṣe nǹkan tó yẹ pé èèyàn gan lè fẹ́ fún wọn lépè. Ṣùgbọ́n ẹ wá padà, ẹ wá wo, ẹ wo ìpìlẹ̀. Ìpìlẹ̀, kí ni mò ń sọ nípa ìpìlẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ ṣe bí ọmọ yẹn, ohun tí ẹ là kọjá, àágùn tẹ tó wà lórí oṣù 9 tẹ gbé oyún ọmọ yẹn, ìgbà tẹ fẹ́ bímọ, ìrora tẹ jẹ, ẹ wá wo ìgbà tí ọmọ yẹn jáde tán, ìtura tó bá yín. Tẹ bá ti wá wò pé gbogbo ìyà tẹ jẹ, ìrora tẹ jẹ àti ìtura tó bá yín, ẹ wá jẹ́ kí ọkàn yín balẹ̀, láyé pé ẹ fi ìfọ̀kànbalẹ̀ bọ́mọ wí nínú ìfẹ́. Tẹ́ ẹ bá tiẹ̀ lè mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ tọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lọ. Ẹ tọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lọ, wọ́n á sọ fún yín ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí lẹ máa gbà. Kì í ṣe olùṣọ́ àgùntàn ìjọ nìkan lẹ máa bá. Tẹ́ bá bá olùṣọ́ àgùntàn ìjọ yín láti máa fi àdúrà ràn yín lọ́wọ́, ẹ tọ̀ àwọn psychologist, àwọn clinical psychologist, àwọn general counselor, ẹ tọ̀ wọ́n lọ. Àwọn àjọ tó yẹ pé wọ́n ní iṣẹ́ láti ṣe lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ lọ bá wọn. Wọ́n á kọ́ yín, òkè ẹ ṣe báyìí fọmọ yín, ẹ̀yin lẹ bí nǹkan yín. Kò síṣẹ́ tá a lè ṣe tí ìyá ò bá, tí òbí ọmọ, especially ìyá ọmọ nígbà mìíràn, tí ò bá ì tí ì ṣiṣẹ́ tó yẹ kó ṣe, result lè má jáde. Ẹ mọ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹnìkan sọ ìtàn fún mi. Ó nígbà tó wà, ẹnì yẹn ti di olùṣọ́ àgùntàn báyìí, Ọlọ́run dẹ̀ ti ń lò. Ṣùgbọ́n kó tó di pé òun gbà tó wà ní kékeré, tó wà ní secondary school, ó ń fa kinní yẹn, ó ń fà á títí tó yẹ pé òun gan wá wò pé òun ò lè fi sílẹ̀ mọ́. Ìyá yẹn wá máa gbàdúrà. Ìyá yẹn ò tiẹ̀ wá ké mọ́, because ó ti ké kò gbọ́. Àwa máa gbàdúrà. Ìgbà tó wá lọ bá ẹnìkan yẹn, wá sọ fún pé àdúrà àti ọ̀rọ̀ tútù, tó bá ti dé, ó tún ti dé, fi kíní yìí lẹ̀. Kì í ṣe pé wọ́n sọ pé fi kíní yìí lẹ̀, ìyá máa ké kíní kan rárá.
Èèyàn máa pariwo lé lórí níta.
Ó tún ti dé.
Orí gbóná ta, orí tún gbóná ní.
Ṣe rí ọ̀rọ̀ ńgbà míì, kì í ṣe pàtẹ́yàn bá sọ ló máa ń ṣiṣẹ́. Á sì sórí ọpọlọ, á wà lọ́kàn, á wá máa ṣiṣẹ́ díẹ̀díẹ̀. Ah, ó tún ti dé, nǹkan tó ń mú yìí ó dáa, ó ń pààyàn díẹ̀díẹ̀. Ìwọ fúnra ẹ bó ṣe mú tẹ̀, ṣé o láyọ̀? Èrè òde ní Ọlọ́run á dẹ̀ bá mi gbà ẹ́. Ìyá wa wọnú ìyẹ̀wù lọ, á máa gbàdúrà. Ó nígbà tó wá yá, nígbà tó wá dé stage kan, lóun á wà nú gbó lọ́jọ́ kan, lóun lọ mú kinní yẹn, lóun fà á sórí. Ó ní bó kọ̀ òórùn kankan ṣàdédé wá ni bí ìgbẹ́. Ó níbi tóun ti ń fà á, ó lóun kàn wò pé kí ló rùn bí ìgbẹ́ yìí? Ó lóun kàn jù sílẹ̀. Ó níbi tóun jù sí, ó ló laná ni. Ó lóun kàn kúrò nínú igbó yẹn. Ó ní òun kàn padà sílé. Ó ní kó tó délé, ó lóun ti bì gbogbo inú ìdànù nínú igbó yẹn. Ó nígbà tó fi wá délé, ó ní ìyá àwọn wà lórí ìkúnlẹ̀ lọ́wọ́ tó ń gbàdúrà. Ó ní gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó máa ń jù sí ọ̀rọ̀ tútù wọn yẹn, ó tó bí ọdún 5, bíi 6, bíi 10 kọ́rọ̀ yẹn tó. Ó ní ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ló ń wà nínú ọkàn òun títí ọjọ́ tó ń fi kíní yẹn sílẹ̀. Ó lóun wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun fi sílẹ̀. Ó wá ń fi tiẹ̀ ṣàkàwé fún àwọn àpèjúwe fún àwọn tó kù pé ìkíní ó ṣe é fi sílẹ̀. So ẹ̀yin òbí tẹ́ bá ń wò wá lọ́wọ́ ní ọ̀rọ̀ tútù tẹ́ bá ń sọ lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ má jẹ́ kó pọ̀ jù, àti àdúrà yín dẹ́ ẹ tọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lọ, Ọlọ́run á dẹ̀ gbàkóso.
Bá mi Ẹ̀dùà.
Ó dáa, ṣé ẹ lérò pé àwọn kánsílọ̀ yìí, ìjọba ní láti fi wọ́n sí ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ níbi tí àwọn ọmọ kéékèèké ti bẹ̀rẹ̀ ilé ìwé, torí wọ́n ní àti kékeré
láti ń pẹ̀ka ìrókò?
Ẹ̀yin náà ti parí pẹ̀lú òwe tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn pẹ́, nítorí ayé tá à ń wò yìí, wọ́n ní báyé bá ṣe ń yí, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, la ṣe ń tọ̀. Àwọn ọmọ kéékèèké ìsìn, wọ́n sọ ní Ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní pé bóyá immunization tó ń gbà, nígbà tẹ́ bá wojú ẹyọ kan, wọ́n ti rí mẹ́rin. Àwa tá a bá láwọn ọmọdé lára ń dààmú kan tá à ń sọ pé àwọn ọmọ ìbọn ṣe ń ronú, ó ti ju tiwa lọ. So even tó bá tiẹ̀ jẹ́ kindergarten, ẹ má mi ò mọ Yorùbá tí màá lò fún Àkọ́bẹ̀rẹ̀ tó kéré jù, kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọ́n nílò láti wà ńbẹ̀, torí ìgbà yẹn láti máa bọ́kàn wọn sọ èyí tó jẹ́ pé ó jẹ́ ọ̀nà tó tọ́.
Àkọ́bẹ̀rẹ̀.
Àtìgbà yẹn wọ́n ti sọ pé ok, ẹ má parọ́. Tá a bá sọ pé ọmọ pé má parọ́ o, kì í ṣe pé àkànṣe sọ pé kó má parọ́, àwa sọ ìdí tí ò fi ní parọ́ fún.
Àìdáàbẹ̀.
Àwa ní dúró ń bẹ̀ yẹn o, àwa sọ ìdí tá a fi sọ òótọ́ fún. Àwa máa bá sọ bẹ́ẹ̀ yẹn, àwa máa ṣorí, tó bá parọ́, nǹkan báyìí lá ṣẹlẹ̀, tó bá sọ òótọ́, nǹkan báyìí lá ṣẹlẹ̀. Àti kékeré yẹn, àwa máa wà nú ẹ̀, àwa máa fi dàgbà, àwa máa fi dàgbà. Nígbà tó bá wá tó láti tó ti di bàlágà, tó ti lè sọ pé òkè, nǹkan báyìí lèmi fẹ́ ṣe fúnra mi, nǹkan báyìí lèmi fẹ́ dánú rò fúnra mi, àwọn nǹkan tó ti gbọ́ láti ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́, nǹkan tó ti gbọ́ láti ọ̀dọ̀ òbí, òun làwọn máa fi hùwà, láfi wá máa tọ ipa àti kékeré yẹn náà ni àti tọ ipa eléyìí tó dáa tó ti bẹ̀rẹ̀.
Fẹ́ dánú rò. Tó ẹ ní ìṣẹ́jú kékeré, mo fẹ́ kí ẹ bá wa sọ àwọn nǹkan tó wá jẹ́ ọ̀nà àbáyọ gangan tá a lè sọ wípé ká kà sílẹ̀. Lóòótọ́ lẹ ti mẹ́nu bà lára ẹ̀ pé ọ̀nà àbáyọ sí gbogbo èmi ni à ń lo egbògi olóró leléyìí.
Ẹ ṣé, olótùú. Mo lè má lè sọ púpọ̀ torí mi kì í ṣe akọ́ṣẹ́mọṣẹ́ ní, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn ìrírí náà ti jẹ́ ká mọ díẹ̀ nínú ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ ni pé ó sì tún wà lọ́wọ́ òbí, because ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ilé la ti máa kọ́kọ́ kọ́ gbogbo nǹkan tá a bá ń ṣe. Kò sí bọ́mọ ṣe lè ṣe tó, á lọ ọdún 10 tàbí 12 nínú ilé ó tó di pé bí a ó tiẹ̀ jáde, bí a ó lọ boarding school tàbí ó tiẹ̀ fẹ́, ok, mo fẹ́ kọ́ṣẹ́ mechanic àbí mo fẹ́ kọ́ṣẹ́ tailor, á pé bí ọdún 12. So ilé, àwọn òbí, ìhùwàsí àwọn òbí wa ó ṣe pàtàkì. Then kí mo ka ìwé kan nígbà kan, wọ́n sọ̀rọ̀ nípa ìlú kan ní orílẹ̀-èdè yìí tó yẹ pé kíní yẹn wọ́pọ̀, àwọn ọmọ kéékèèké tó ń gbégbá owó kiri wọ̀nyẹn, pé wọ́n mú. So kí poverty, kí ìjọba wa wọ́n bá wa wo
Ìṣẹ́.
Ìṣẹ́ àti
bọ́n ṣe lè dẹ́kun ìṣẹ́ àti òṣì ní àwùjọ. Àwọn ọmọ kéékèèké tó ń rìn káàkiri yìí, ká bá wa wo bọ́n ṣe lè kó wọn sílé ẹ̀kọ́. Ó ṣe pàtàkì.
Owó tó dilẹ̀.
Èyí á dẹ́kun irú ìwà bíi eléyìí. Then kéèyàn kó ṣọ́ra, ká aṣọ ọ̀rẹ́ ní. Ìgbà mìíràn ọ̀rẹ́, òbí àti ẹ̀ máa tọ́jú ọmọ mi dáadáa, ṣùgbọ́n irú ọ̀rẹ́ tó bá tún bá pàdé níta, ó lè jẹ́ kí ó rìnrìn àrè. Ó lè jẹ́ kí ó rìnrìn àrè. Ah, so ìdí nìyẹn tó fi jẹ́ pé kéèyàn ṣọ́ ọ̀rẹ́ tó máa ní. Then tá a bá sọ̀rọ̀ nípa ìran, mo mẹ́nu bà ìran lẹ́ẹ̀kan. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìran yìí, kí àwọn bàbá tó bá ń mú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, káwọn nǹkan tó ti ń fà ságọ́ ara tiwọn, wọ́n fẹ́ mú gan, kó má mú lójú ọmọ wọn, kó má ṣe nǹkan tí ò dáa lójú ọmọ, kódà ọmọ yẹn ò ní tún kọ́ irú nǹkan bẹ́ẹ̀ torí kò dáa. Ìgbà tí èèyàn bá wọnú ìtàn lámọ̀ pé nǹkan yìí ò dáa, wọ́n kú torí egbògi olóró. Àwọn èèyàn, ẹlòmíì ti kúkú cancer, ẹlòmíì ti kúkú ìran jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹlòmíì ti kíndìnrín ẹ̀ wọ́n ó ti kú, ẹlòmíì ti ẹ̀ kú ní, ẹlòmíì orí ẹ̀ yìí kò tiẹ̀, ọpọlọ ò tiẹ̀ pé mọ́, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí i. So kí àwọn òbí, ẹni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, kí wọ́n máa ṣe lójú ọmọ, kò dáa. Ká lè wo bá ṣe lè dẹ́kun ẹ̀, kí ìjọ Ọlọ́run ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ pé ẹ mọ ẹ̀ka Bíbélì yín nìkan là á máa sọ. Kò sí ibi tí Bíbélì ti sọ pé ká má mọ egbògi olóró. Tó yẹ pé ká ka Bíbélì, ká ka Bíbélì, ẹ jẹ́ ká yànnàná Bíbélì yẹn yàn fún àwọn èèyàn, àti Kùránì àti Bíbélì, ká yànnàná ẹ̀, ìdí tí egbògi olóró náà tí ò fi dáa nínú àgọ́ ara.
Tọ́ ẹ̀yin Aráalé, òun ni ẹ ti gbọ́. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn àlejò wa gan wọ́n tó fa etí àwa akọ̀ròyìn náà pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ tiwa náà láti ṣe, ṣùgbọ́n etí tiwa nìkan náà kọ́ ni wọ́n fa, etí kó wa wa náà, gbogbo wa pátápátá òun ni wọ́n fà lórí àwọn ìjọba, lórí àwọn olórí ìlú, lórí àwọn títí ìjọ Ọlọ́run náà ni ó ṣe, títí pásítọ̀ ni ó ṣe, ti àáfàá ni ó ṣe, tàwọn ẹlẹ́sìn àbáláyé náà ni, gbogbo wa náà ni wọ́n jọ sọ sí. Wọ́n sì ní wípé àti kékeré ló ti yẹ kí á bẹ̀rẹ̀ gbogbo pé à ń gba ọmọ ní ìmọ̀ràn tí ó yẹ kó ti bẹ̀rẹ̀ láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Gbogbo wa náà ní ìka yìí ni ó kúkú dojú kọ. Wọ́n sì ní wípé ẹni tó kúkú ń ṣèkà wípé ó mọ̀ o, ẹni tí ó sọ fún òun ni ó ń wá. Nítorí náà gbogbo wa náà la mọ̀ pé iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa. Nítorí náà ní ká rí wípé gbogbo bí wọ́n ṣe sọ sílẹ̀ yìí, àtòbí àti àwa ọmọ fúnra lára wa, gbogbo wa àti ìjọba àtàwọn olórí ìlú àtàwọn tó lórí ìjọ náà, ká dá gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀, ká sì ṣàìtó jẹ́ tiwa ń bẹ̀. Ní ìtòsí tèmi mọ̀ wípé kò sí àṣàdànù nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti là kalẹ̀ yìí. Tá a bá dálẹ̀, gbogbo àwa tá a dálẹ̀ náà, àwa náà láti mú gbogbo ẹ̀ láti kó mọ́ra padà. Kí wọ́n ṣe pé ká kó nìkan, ká rí i dájú wípé a ṣiṣẹ́ tọ́, a mú un lò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Torí tá a bá kàn ní a kó mọ́ra lásán, kò ní dá kí iṣẹ́ àwọn àlejò wa kí ó kọ̀ lọ bẹ́ẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká rí i dájú wípé in tó dáa òun ni à ń ṣe. Ẹ̀yin òbí náà, pàtàkì jù lọ ni wípé wọ́n ní kì í ṣe gbogbo nǹkan láfi mọ́ pariwo mọ́ ọmọ. Gẹ́gẹ́ bí àwọn àlejò wa ti ṣe sọ, wọ́n ní ọ̀rọ̀ tútù báyìí òun ni ó ń yọ obì lápò. Nítorí náà ọ̀rọ̀ tútù díẹ̀díẹ̀ àti àdúrà ní ká fi máa ti ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́, ẹ̀yin àlejò wa, àti lọ́tún àti lósì, àdúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ mọ̀ rí iṣẹ́ yín ṣe, iṣẹ́ yín ò ní dojú ìjà kọ yín, ẹ ní ṣìṣe lágbára Elédùmarè. Ilé àtọ̀nà tí yín náà ò sì ní dàrú. Ẹ̀yin tèmi, ilé àtọ̀nà tí yín náà ò ní dàrú, ilé àtọ̀nà tèmi àtOlúgbénga náà ò ní dàrú. Ẹ gbọ́, ẹ wọ́n ní ẹṣin ò kí ń kọ eré àsáré ilé. Àkókò tí kò wá ní pápámọ́ra, ó wù èmi ká fa ọ̀rẹ́ gùn jù báyìí lọ, ṣùgbọ́n wọ́n ní àkókò báyìí kò kí ń ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Nítorí náà lèmi ò fi mọ́ fi àsìkò yìí dágbére fún yín pé títí di ọ̀la tí Elédùmarè tó bá wù ú nínú ọlá ńlá rẹ̀ pé kí á tó pàdé. Orúkọ mi ò yí padà, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn náà ni mo sì ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà. Títí dọ̀la, mo ní kí ẹ̀ máa yáṣẹ́. Olúgbénga, dágbére fún àwọn ará.
Gbogbo ojú tó ń wò mí kò ní fọ́, etí tó ń gbọ́ mi kò ní di. Orúkọ tèmi kò yí padà, Olúwagbémiga Olúwagbémisọ́lá ọmọ Sàláwù ni mò ń jẹ́. Mò ń fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtOlúgbénga àti àwọn arẹwà àlejò wa méjèèjì ni à ń fi àsìkò yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ ará ilẹ̀ ara máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀